Aláròye máa wí o.
Èyí ni báwọn agbébọn ṣe ya wọ ṣọ́ọ̀ṣì CAC ní Kwara lásìkò ìsìn, wọ́n pààyàn, wọ́n tún jí àwọn kan gbé lọ. Ọ̀pọ̀ àwọn tí wọ́n wo fídíò kan tó ń jà ràìnràìn lórí ayélujára níbi tí àwọn afẹ̀míṣòfò ti lọ́ọ́ ká àwọn olùjọ́sìn mọ́ ṣọ́ọ̀ṣì tí wọ́n pa àwọn kan nínú wọn tí wọ́n sì gbé ọ̀pọ̀ wọn wọnú igbó lọ ní kò lè pa ọ̀rọ̀ náà mọ́ra. Ẹkún ni wọ́n ń sun pé irú kí leléyìí. Ọ̀rọ̀ àwọn ajínigbé tí wọ́n ń ṣòro káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti pàápàá lápá gúúsù ìpínlẹ̀ Kwara náà ń fojoojúmọ́ burú sí ni. Lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 18 oṣù kọkànlá ọdún yìí làwọn apanilẹ́kún ẹ̀dá yìí kọ lu ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀, Eruku tó wà níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara, tí í ṣe ìlú tó pààlà Kwara pẹ̀lú ìpínlẹ̀ Kogi àti Èkìtì. Níbẹ̀ ni wọ́n ti ya wọ ṣọ́ọ̀ṣì CAC kan níbi tí wọ́n ti pa èèyàn mẹ́ta lójú ẹsẹ̀ tí wọ́n sì jí pásítọ̀ àtàwọn ọmọ ìjọ míì gbé lọ. Bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe àkọlù míì sáwọn èrò inú mọ́tò lójú ọ̀nà Ìlọrin sí Kabba nílùú Eruku yìí kan náà. Lásìkò táwọn èèyàn ọ̀hún ṣe ìsìn lọ́wọ́ ní ṣọ́ọ̀ṣì làwọn agbébọn yìí já lù wọ́n lójijì. Wọ́n da ìbọn bolẹ̀ bíi ẹni wípé wọ́n wà lójú ogun tí wọ́n sì yìnbọn náà fún ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú láì dáwọ́ dúró. Ọ̀kan lára àwọn ojú ọ̀nà tó wọ̀lú náà ni wọ́n láwọn èèyàn yìí bá wọlé tí wọ́n dìhámọ́ra ogun pẹ̀lú nǹkan ìjà olóró lóríṣìíríṣìí. Bí wọ́n ṣe ń wọ̀lú bọ̀ ni wọ́n sì ti ń yìnbọn láì sinmi tí ìbọn sì ń kú bí òjò bí ẹni wípé wọ́n fẹ́ lọ́ọ́ jagun ni. Ìró ìbọn tí àwọn olùjọ́sìn náà gbọ́ ló da jìnnìjìnnì bò wọ́n nígbà tí àwọn èrò inú ṣọ́ọ̀ṣì yìí kan kò sì tètè ríbi farapamọ́ sí. Wọ́n yìnbọn pa àwọn tí wọ́n rí kí wọ́n tó gbé àwọn tí wọ́n sá pamọ́ yìí sí ẹ̀yìn pẹpẹ wọgbó lọ. Ará ìlú kan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ní òjijì làwọn agbébọn yẹn dé tí wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn. Lójú ẹsẹ̀ ni wọ́n kọ́kọ́ sáré pa èèyàn mẹ́ta, wọ́n wáá gbé ìbọn sáwọn yòókù lórí, wọ́n fi sìn wọ́n wọgbó lọ. A ò tí ì lè sọ iye àwọn èèyàn tí wọ́n kó wọgbó lọ báyìí. Yàtọ̀ sí àwọn èèyàn tí wọ́n pa àtàwọn tí wọ́n gbé wọgbó lọ, nínú fídíò bí ìsìn náà ṣe ń lọ lọ́wọ́ tó ṣàfihàn àsìkò táwọn olubi ẹ̀dá yìí kọ lu ṣọ́ọ̀ṣì náà ní ọ̀kan lára àwọn jàǹdùkú yìí ti palẹ̀ gbogbo báàgì àti pọ́ọ̀sì táwọn èèyàn náà gbé wá sí ṣọ́ọ̀ṣì mọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Bí wọ́n ṣe ń yan lọ yan bọ̀ nínú ṣọ́ọ̀ṣì láti mọ̀ bóyá àwọn èèyàn ṣẹ́kù ní ọ̀kan nínú wọn ń kó báàgì àwọn èèyàn náà kọ́ apá. Fún àìmọye ìgbà ni wọ́n fi ń wọlé tí wọ́n jáde nínú ṣọ́ọ̀ṣì náà láti rí i dájú wípé wọ́n palẹ̀ gbogbo àwọn èèyàn tó ṣẹ́kù síbẹ̀ mọ́. Ọ̀nà ojúgbó tó já sí ìlú Eruku pọ̀ mọ́ àwọn ìlú amúlélétí wọn tó fi mọ́ àwọn ìlú kéékèèké tó wà nípìnlẹ̀ Kogi tí kò jìnnà síbẹ̀ ni wọ́n láwọn jàǹdùkú náà gbà lọ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ da jìnnìjìnnì bolẹ̀. Ṣáájú àkọlù tí wọ́n ṣe sínú ṣọ́ọ̀ṣì CAC yìí làwọn agbébọn yìí ti lọ́ọ́ ṣòro lójú ọ̀nà Ìlọrin sí Kabba lágbègbè náà, èyí tó mú káwọn arìnrìn-àjò àtàwọn èèyàn fi mọ́tò wọn sílẹ̀ tí wọ́n fọ́n dànù sínú igbó. Ọkùnrin arìnrìn-àjò kan tó ń bọ̀ láti ìpínlẹ̀ Niger ló ṣọkàn akin nígbà tó ń ka ohùn ara rẹ̀ sílẹ̀ pẹ̀lú fídíò láti sọ bí nǹkan ṣe ń lọ níbẹ̀. Ó ní òní yìí ní ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2025, mo ń darí bọ̀ láti iléèwé poli ìjọba àpapọ̀ Federal Poly Bida nípínlẹ̀ Niger ní ọ̀nà Ìlọrin là ń gbà bọ̀ nígbà tá a bẹ̀rẹ̀ sí í gbọ́ ìró ìbọn. Gbogbo èèyàn ti sá wọgbó lọ o. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́ o, inú ewu la wà báyìí. Wọ́n kàn ń yìnbọn káàkiri ni. Àwọn èèyàn ti fi mọ́tò wọn sílẹ̀ sí àárín ọ̀nà. Gbogbo ìlú ti dàrú. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa o. Bákan náà ni olórí àgbègbè kan níbẹ̀, Ọ̀gbẹ́ni Benjamin Ayéòríbẹ́ẹ̀ ṣàlàyé pé kì í ṣe ti ọjọ́ yìí ní ìlú Eruku tí ń kojú ìkọlù gbogbo ìgbà lọ́wọ́ àwọn jàǹdùkú afẹ̀míṣòfò àti pé gbogbo báwọn ṣe ń ké tó ìjọba kò tí ì rí nǹkan ṣe sí i. Ó ní pẹ̀lú akitiyan àwọn fìjìláńtẹ́ àgbègbè náà, àwọn ọdẹ, ọlọ́pàá àtàwọn ẹgbẹ́ ọmọ ìlú Eruku, ìkọlù gbogbo ìgbà náà ti dá gbogbo ìlú lágara. A nílò ìrànlọ́wọ́ ìjọba àpapọ̀, ìkọlù yìí ti ń pọ̀ jù fún wa o, à ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba láti bá wa dá sí i ní kíákíá. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara fi síta lórí ìṣẹ̀lẹ̀ yìí, èèyàn méjì ni wọ́n sọ wípé ó bá ìṣẹ̀lẹ̀ náà rìn tí ẹnìkan sì fara pa. Wọ́n ní èèyàn kan kú lásìkò tí wọ́n kọ lu ṣọ́ọ̀ṣì nígbà tí wọ́n bá òkú ẹnì kejì nínú igbó tí kò jìnnà púpọ̀ síbẹ̀. SP Adétòun Èjìrẹ́ Adéyẹmí tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Kwara sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá Kwara ń fìdí ìkọlù táwọn agbébọn fẹ́ẹ́ ṣe nílùú Eruku múlẹ̀, èyí tó wáyé ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun.
Tuesday, ọjọ́ 18 oṣù kọkànlá. Ọ̀gá ọlọ́pàá tẹ̀sán Eruku àtàwọn ikọ̀ rẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn fìjìláńtẹ́ sáré jí gìrì sí ìró ìbọn tí wọ́n gbọ́ tó ń dún ní ẹ̀yìn ìlú, èyí tó mú káwọn jàǹdùkú náà kí wọ́n sá wọgbó lọ. Bákan náà ni Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Àjàlá tí í ṣe fìjìláńtẹ́ nínú ìlú náà farapa látàrí ìbọn tó bá a, wọ́n sì ti gbé e lọ sílé ìwòsàn ECWA tó wà nílùú Eruku fún ìtọ́jú. Iléeṣẹ́ ọlọ́pàá fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n yìnbọn pa ọkùnrin kan, Ọ̀gbẹ́ni Adẹ̀rẹ̀mí, sínú ṣọ́ọ̀ṣì nígbà tí wọ́n rí òkú ọkùnrin míì, Ọ̀gbẹ́ni Túnde Àsàbà Ajayi, nínú igbó. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, CP Adékìmí Òjó, gbóṣùbà káre fún àwọn agbófinró àtàwọn fìjìláńtẹ́ ọ̀hún fún bí wọ́n ṣe tètè pakítí mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ náà. Bákan náà ló tún fi àwọn ará ìlú lọ́kàn balẹ̀ pé àwọn iléeṣẹ́ ètò ààbò ò ní káàárẹ̀ ọkàn títí tí wọn yóò fi ṣẹ́gun àwọn afẹ̀míṣòfò tán pátápátá. Bó sì tilẹ̀ jẹ́ pé èèyàn méjì péré níléeṣẹ́ ọlọ́pàá sọ wípé ó kú, àpapọ̀ èèyàn márùn-ún ni àwọn ará ìlú àti ọkùnrin tó ṣe fídíò ìṣẹ̀lẹ̀ náà sọ wípé wọ́n kú, tí wọn kò sì tí ì lè sọ pàtó iye èèyàn tí wọ́n jí gbé wọgbó lọ báyìí. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Etí Friday, ọjọ́ 14 oṣù kọkànlá ọdún yìí ni àwọn jàǹdùkú agbébọn tún ṣòro nílùú Òrékè tó wà níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara kan náà. Àwọn àgbà olóyè méjì ọ̀tọ̀ọ̀tọ̀, Olóyè Májẹ̀ẹ́bàjẹ́ àti Bàbálọ́jà, tí wọ́n ń bá ọ̀rọ̀ ààbò ìlú wọn lọ sílùú Baba Ńlá ni wọ́n dè lọ́nà tí wọ́n jí gbé lọ láì tí ì pé oṣù kan táwọn èèyàn náà darí padà sílùú níbi tí kálukú sá lọ lásìkò tí àwọn jàǹdùkú afẹ̀míṣòfò pààyàn rẹpẹtẹ nílùú Òkè-Òde, èyí tó mú kí gbogbo ìlú àgbègbè náà kó tú tán pátápátá. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí.